Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ̀yin olólùfẹ́ èdè abínibí Yorùbá. Ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá òun ni à ń tẹ̀síwájú lórí ẹ̀. A sì ń wo àwọn nǹkan tí ń bẹ ní àwùjọ àwọn ọmọ kóòtù òjíire bí, pàápàá jùlọ àwọn ẹranko. A ti ṣàgbéyẹ̀wò àwọn ẹranko tí a jọ ń gbé nínú ilé, láàrin ìlú. A ti wo àwọn tí àwọn ọdẹ kan máa ń pajẹ nínú oko, nǹkan ọ̀gbìn, oúnjẹ. Lónìí, a máa ṣàgbéyẹ̀wò àwọn ẹranko tí wọ́n máa ń wà nínú igbó kìjikìji, àwọn ẹranko búburú, àwọn ẹranko tó le, tó jẹ́ yí pé àwọn ọdẹ apẹ̀rin nìkan ló lè wọnú igbó tọ̀ wọ́n, wípé ó kọ̀nà tí wọ́n tọ̀. A máa dárúkọ wọn, a sì máa fi àwọn àwòrán wọn hàn fún wa. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Hello, children, and everyone that's interested in learning the Yoruba language. Once again, you are welcome to this exciting and special edition of our Yoruba language lesson series. We have brought you the domestic animals and those that are commonly found on the farms. So it's now the turn of the wild animals that are commonly found in the thick forest. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following us on this program.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ẹfọ̀n, ẹfọ̀n, ẹfọ̀n is known as buffalo, buffalo. Erin, erin, erin is called elephant. Kìnìún, kìnìún, kìnìún is known as lion, lion. Kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀ is fox. Àmọ̀tẹ́kùn, àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn is leopard. Àmọ̀tẹ́kùn is leopard. Ẹkùn, ẹkùn, ẹkùn is known as tiger. Tiger. Ìkookò, ìkookò, ìkookò is called wolf. Wolf. Ẹlẹ́dẹ̀ igbó, ẹlẹ́dẹ̀ igbó, ẹlẹ́dẹ̀ igbó is called boar. Ìnàkí, ìnàkí, ìnàkí is known as gorilla or baboon. Ìmàdò, ìmàdò, ìmàdò is known as rhinoceros. Ajáko, ajáko, ajáko is called jackal. Jackal. Ìjàkùmọ̀, ìjàkùmọ̀, ìjàkùmọ̀ is called jaguar. Jaguar. Ẹ̀tà, ẹ̀tà, ẹ̀tà is called civet cat. Civet cat. Àjàò, àjàò, àjàò is known as nocturnal animal. Nocturnal animal. Ọ̀wàwà, ọ̀wàwà, ọ̀wàwà is called cheetah. Cheetah. Ẹdu, ẹdu, ẹdu is known as wild goat. Wild goat. These animals are numerous. These are the ones we are able to bring now. We shall intensify our efforts to bring you more on this channel. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following us.